Welcome to your new home. Ibi tí o máa wà ní títí tí o máa fi bí ọmọ inú ẹ̀.
Help me. Help, help me. Help me.
Wàhálà ti wà. Wọ́n yìí wá. Ẹran èèwọ̀ tó já fi ṣètùtù rẹ. Wọ́n ti wà nítòsí rẹ báyìí.
Tí Ọlọ́run á fi pè mí sí ọ̀dọ̀, mi ò tún gba nǹkan lọ́wọ́ Fẹ́mi mọ́, ó ti dópin lẹ́nu.
Sórí ẹ̀ yìí ni ṣé bẹ́sẹ̀ tọ̀dọ̀ ẹ rè tó bá fẹ́ gé lọ gé tọ̀dọ̀ ẹ nà kí ló tó ní mi ó dẹ̀ tó gbàgbọ́ pé mo fẹ́ kí pẹ́sẹ̀ tọ̀dọ̀ ẹ.
Àwọn bòdó òṣì tí wọn ò ní lárí ládùúgbò wa yìí, ibẹ̀ lọ máa ń wà.
Àgbàlagbà ni ò jẹ́ kó bẹ́ni tó bá wùn rìn, òun ló mọ̀, òun ló ní láìpẹ́ náà.
Kí lẹ sọ̀rọ̀ ta ni kí lẹ wá?
Àbí wọ́n rò pé mo dọ́gbọ́n sí ni? Bẹ́ẹ̀ ni, ó dọ́gbọ́n sí ni.
O ò tí ì ṣe mi láṣọ wò báyìí in 3 months.
Ṣó jẹ́ oúnjẹ ni?
Oúnjẹ ni o.